Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á gé orí ẹ̀ mọ́lẹ̀. Ìwà tó hù nílé, wọ́n hù níbí. Ọ̀dájú, ìwà burúkú.
Ṣé irú àrà yẹn lè bá yàn ará Nàìjíríà dánrọ́ ẹ̀ wò?
A ti ṣe léṣe o.
Àti ìjọba bá ń sọ fún ó ní kó dé, ó ní kó lọ Èkó lọ ṣe.
Kò lè ṣe, kò lè dánwò lẹ́kọ̀ọ́. Kid Boss, báwo ni?
Wọ́n á sọ táyà sí lọ́rùn.
Kid Boss, my baby.
But ibi, there is limit of what.
Ó mọ̀ ń pa, ó gbọ́n ń pa ara ní Kid Boss.
Ẹ tí wàá mọ nǹkan kankan tí mọ̀mí ẹni tó gbé mọ̀mí ẹni yẹn tó bá lọ sí ilé ẹ̀, tó lọ kọlẹ̀kùn, tó bá yìn ìbọn fún wọn, wọn ní wọ́n máa da láre o.
Uncle àti mo.
Kí ló wí, Kid Boss?
Tó bá lọ sí tí ẹbí ọmọ ẹni tó bá lọ sí ilé àrà, tára bá gbé ìbọn tó bá yìn ẹ, ọlọ́pàá ò ní mú o. Wọ́n kàn máa jẹ́lẹ̀ díẹ̀ ni wọ́n dẹ̀ filẹ̀.
Irọ́ ni.
Gbọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ní ìjẹ̀bú ó ṣẹlẹ̀ ní Texas tí báànù kan tó gbàyàwó ẹnìkan báyìí, bí ẹ ṣe lọ wá, bó ṣe lọ bá lé ní, ó dẹ̀ yìnbọn pa wọ́n filẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Irọ́ ni.
Ó trespass lọ.
Ìlú òyìnbó, there is limit of what you can do o.
Ó trespass lọ pé.
Olójú kan tẹ lè ṣe o.
Nǹkan tí ẹ̀gbọ́n yín sọ ni.
Ó dẹ̀ ti mọ̀ wípé bóun ṣe gbà yẹn, bàbá tó máa gba owó ẹ̀ lọ́wọ́ òun.
Kí ló wí, Kid Boss? Ẹ ó dọ̀nà.
Nǹkan tí ẹ̀gbọ́n yín sọ tí mo gbọ́, ẹ jọ
ẹ kọ́kọ́ lọ gba lọ́ọ̀yà.
Ẹ pagbo one minute nà.
Kò yẹ yín, á kọ́kọ́ lọ gba lọ́ọ̀yà.
Ẹ pàgọ́, ẹ jọ, ẹ jọ sá wọn.
Yes, tó bá gba lọ́ọ̀yà.
Can you hear me, sir?
Ok, ẹ kọ́ ẹ sọ̀rọ̀.
Yes, mo gbọ́ story yẹn actually, but èmi ò really mọ bí ara yẹn ṣe tó nínú ayé, so kò jẹ́ kí n really understand. But ìgbà tí mo wo show ẹ̀gbọ́n yín, wọ́n ń jẹ́ kó yé wa pé reason wà tí àrà fi ṣe nǹkan tó ṣe, wípé ó dàbí ẹni pé àrà yẹn àti mummy ẹ̀ nìyẹn, pé wọ́n jọ ní nǹkan kan papọ̀, ṣe mọ̀ pé nǹkan pé ìṣẹ́ òkè dédé.
Ìyẹn ọ̀rọ̀ yẹn ò gbádùn. Sọ̀rọ̀ tó máa lọ gbọ́rọ̀ àwọn tó gbádùn. Àǹtí mi ò gbádùn. Àǹtí mi aláwòkù làǹtí mi, wọ́n ń wò lọ́wọ́ ní Dublin airport, ah, Dublin hospital. Gbogbo ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu ọ̀ yẹn, má máa believe ẹ̀ o, believe it at your own risk.
Mi rò pé irúkọ bẹ́ẹ̀ yẹn pó rí o, mi rò bẹ́ẹ̀.
Ẹ má má dá lóhùn, ẹ má má dá lóhùn.
In fact, wọ́n kọ́ra, wọ́n máa ṣe show yẹn for a very long time.
Ọkọ ọ̀yẹ́ ẹ̀ ti bọ́ta, ọkọ ọ̀yẹ́ ẹ̀ Àbíkẹ́ Jagaban ti bọ́ta tí ó ti change ohùn.
I now saw that Abike again. But ó ti ní to change about that story. So now I know for your aunties anger.
Ṣe rí nínú ṣọ́ ara yìí, ní tí ẹ bá gbọ́ lẹ́nu Àbíkẹ́, òun l'authentic.
Òun lọ authentic. Bẹ́ẹ̀ nǹkan tó bá gbọ́ lọ́dọ̀ Tòkunbọ̀ Abóṣìrìn, ah, at your own risk.
Òfegè ló gbọ́ o.
O gbọ́ bí kò lè sọ nǹkan tó.
Àbíkẹ́ bá ti sọ, òun l'authentic.
Bẹ́ẹ̀ eléyìí kó sọ story ara ẹ̀ fún gan, ó máa bẹ́ẹ̀ change story ara ẹ̀.
Nǹkan tí mo sọ fún.
Eléyìí tó jẹ́ DKY, ó sọ pé fracas ni màmá fẹ́ fi show yẹn ṣe.
Ẹ fracas ló ń fẹ́ ṣe.
Show yìí ti tó wà lẹ̀ yìí Kò ń ṣe fracas ọ̀kí náà máa ń pè.
Fracas ló fẹ́ fi ṣe.
Ẹ jẹ́ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá pa tap.
Ó yẹ kí gbogbo èèyàn ṣẹ́rí téèyàn bá ń ṣe bẹ́ẹ̀ pé à tí nǹkan ò bá da téèyàn bá ṣe láwùjọ, kí gbogbo wa pẹnu pọ̀ ká bá wí, ká má rò pé torí ti ibi báyìí ti ṣe fún mi, tọ̀hún ti ṣe fún mi, èmi náà máa bá tiwọn jẹ́, tá bá ti gbé tiwọn jáde. Nǹkan tí mo rí tó wà nílẹ̀ yìí ni.
Ẹ nǹkan tí yẹn máa ń ṣe ń ti nǹkan tí Tòkunbọ̀ máa ń ṣe ń ti tiẹ̀ nìyẹn. Nǹkan tóun máa ń ṣe ń ti tiẹ̀ nìyẹn, kò ní content míì kó òun fẹ́ fi ṣe fracas ń tiẹ̀ ni òun ò wá.
Pẹ̀lú bí gbogbo ẹ ṣe ń lọ yìí sìn, ara ò lè stop nǹkan tó ẹ̀dọ́ fáwọn tí ò bá gbọ́n tán, àwọn tí ò bá ní làákàyè, láwọn tó sí lórí social media lára tó lè lọ bá ló lè lọ ya point lọ́wọ́ wọn àbí bàtà tán dẹ̀ máa tún fún ìkí. I'm working hard, I'm working hard, working hard nìkan la rí lára àrà. Nǹkan tó dẹ̀ ń work hard lẹ́kọ̀ọ́ ju bóyá bí ìṣẹ̀pẹ̀tẹ́rì tó ń jẹ ẹ̀bà, sẹ̀mó, ẹja panla, ẹja kíká, kóró ẹ̀fọ́, kó dẹ̀ lọ ẹnu mọ́ lórí live chat tó tán. Nǹkan tó ń work hard lé lórí nìyẹn. Òun work hard, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní já gbogbo nǹkan. Àwa tá à jẹ́ nǹkan kan lé ayé kan ṣẹ̀fà lé gbogbo ayé tó tẹ́lẹ̀. Ìwọ tó tún wá lórúkọ tó yẹ kó máa protect orúkọ ẹ̀.
Ẹ wò, ṣe bí àrà yẹn ló máa ń pa, ló máa ń sọ̀rọ̀ Chef Chioma, tó máa ń pariwo ẹ̀ báyìí pé òun like ẹ̀, pé fànà kíní kan.
Ẹ pagbo yí mi ká ń gbọ́.
Ẹ gbọ́.
Ẹ̀mí sọ̀rọ̀ pé
Wọ́n ló
Ọmọ ìyàwó Davido.
Ẹ wọ́n ní ó.
Ó ní ẹ ó ní.
Okay.
Òun ni ẹ̀rí wọ́n máa fi ń bu náà pé ṣé kò ti lọ gbé yẹn gan ní góòdì báyìí. Wọ́n máa
Ọmọ yẹn ò dẹ̀ sílẹ̀ sọ̀rọ̀ tiẹ̀.
Ìyẹn ò lè mọ́ lára náà. Èló ni kò tó fẹ́ gbé owó wà, ìyẹn ò lè mọ́ lára.
Àyín ò lè mọ́ lára.
Àtàṣe number one ni o.
Ẹ nà ìyẹn ò lè mọ́ lára, owó wà dáhùn. Ẹ mọye gold sí àti fà tó wà bówó tí Davido àti fún ni.
Ẹ̀wọ̀n yẹn
Yes.
Ọ̀dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ mi.
Owó wà náà, àwọn èèyàn ò lè ní ní ànànànà.
Ṣé ọmọ ló lè
Èló ni gold tó, èló ni diamond ní kíní lò náà, Davido àti Chioma ẹ nà so kò ní mí ní bọ́ kò kàn ní tẹ́lọ́rùn ni.
Kò ní tẹ̀lọ́rùn, nítorí ẹ̀ ló ṣe ń sáré lọ ń tún ṣe kurukẹrẹ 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 mọ́ Chioma. Bóyá Ojú kòkòrò yẹn ti pọ̀ jù.
Kò ní tẹ́lọ́rùn.
Máa gbọ́.
Ibù pẹ̀lú brand tó níyẹn, Ọlọ́run ti.
Máa gbọ́ nǹkan tí Láyọ̀ wí o. Láyọ̀ ní olójú dúdú ìyá òfò, you are not a good liar. The proof is right here that this blogger is Ewúrẹ́ nation. It is only Ewúrẹ́ and yourself that collect money to treat a case and ara olè confirm. It is here that this Ewúrẹ́ collect money from her on different occasions. Don't you dare attribute her to this team on one thing we do or ewu lélẹ́yìí o, irọ́ tó ń pa.
Tó fi kó kílígọ̀.
Ó pè mí, ó ní fún 500,000, ó lé mi pa ọmọ ẹgbẹ́, iṣẹ́ ò lọ, brand ò lọ mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ṣe látà tí bí a ó fẹ́ yìí, mo fẹ́ bọ́ta, ó pè mí scammer tí onímọ̀ ìyá owó, owó tí mò ń fún ẹ̀yìn owó olówó ni. Ẹ ó gba 500,000 lọ́wọ́ mi, account mi, other phone mi ló wà. Inú mi dẹ̀ dùn, ó sọ fún àwọn èèyàn pé òun wà happy fún mi pé mo máa ń fún òun lówó gan. Ó sọ fún àwọn èèyàn. Ṣẹ̀rí sìn, ó ń bú mi sí, ó ń drag ìyá mi, ẹ́ ó ń drag ìyá mi, ó ń drag gbogbo family mi. Ó ti gbàgbé kó o ti gbowó lọ́wọ́ mi. First owó tí mo kọ́kọ́ fún was 500,000. After that, ó tún wá, mo fún ẹ 3,000, 300,000.
Ó mọ nǹkan tí case yìí tó lè fi lọlẹ̀ because of your high blood pressure. Mo fẹ́ kó o try láti meditate bí gold yẹn bó ṣe dánwò ẹ̀, bó ṣe rìn, bó ṣe rìn, bó ṣe rìn, because ó máa mọ ibi tó land sí.
Bẹ́ẹ̀.
Ó lè jẹ́ pé yẹn kan wá kí ẹ kọ́ palẹ̀ mọ́ lórí table kó má mọ̀.
Ṣé ń gbọ́ wèrè? Ṣé ń gbọ́ wèrè? Wèrè ń kọ́ ìyá ìpàgbọ́ àbórí bóyá ń kọ́ nírọ́.
Ah, bẹ́ẹ̀ ni.
Ó ní báwo ni bí góòlù ṣe rìn? Ṣé góòlù lẹ́sẹ̀ ni? Ṣé góòlù lẹ́sẹ̀ tó rìn bí gèlè bí gbé ó ní bó ṣe rìn, bó ṣe rìn?
Ẹ màmá ń ti ọ̀rọ̀ sí lẹ́nu ni.
Ẹ̀bẹ̀ ẹ.
Ọ̀rẹ́ kìíní òní ara òní sọ̀rọ̀, ó fẹ́ nǹkan tó máa fi ṣe ṣòfò tó bá yá nìyẹn.
Náà ni pé ó fẹ́ kọ́kọ́ fa ojú ẹ̀ mọ́ra. Ó fẹ́ fa ojú ẹ̀ mọ́ra kó lè rò pé ó support òun. So níbẹ̀ yẹn ó ṣàlàyé bí gold ṣe lọ.
Nǹkan tí ìyá fẹ́ ṣe fún nìyẹn, kì í ṣe pé bóyá ó support ẹ̀ bó ṣe wà ẹ́, ó mọ̀ nǹkan tó ń ṣe.
No, wọ́n ti rí pé ó gbé gold yẹn sí ni wọ́n ti gbé amẹni tó gbé. Mi lè parọ́ fún yín, màmá. Bó ti ṣẹlẹ̀ ṣèbí mà ṣẹ́rí mà.
Ṣé nínú ilé ẹ̀yẹ ni ó ò dẹ̀ gbàlejò?
No, kò ṣe inú ilé mi ló ti sọnù. Ibi tí mo gbé lọ sí tó yẹ kí wọ́n gbé lọ kí tèmi gbé bọ̀, tèmi ti lọ sẹ́kọ̀ọ́. Ó ti yé yín.
So àwọn èèyàn wà, ẹlòmíì náà wà bẹ̀, third party wà bẹ̀.
Bọ́ta ẹ̀ mi ìfẹ́ kó wọn so èmi ni mo máa jìyà yẹn fúnra mi lè parọ́ fún yín mà.
Àwọn ọmọ yẹn lè kí alẹ́ ìgbéyàwó, ó lè sọ ọ̀rẹ́ wọn ló wọlé tó gbé.
Irọ́ nìyẹn tí ó ń ti ọ̀rọ̀ sí lẹ́nu ni o.
Èèyàn mẹ́rin ló gbé nínú ilé yẹn. Mi ò lè parọ́ fún yín mà.
Ó ń ti ọ̀rọ̀ sí lẹ́nu ni o.
Àwọn gan mọ̀ pé mo make owó gan last year náà. Mi ò lówó, mi ìta gold wọn. Ìta tí bá ṣẹ́ni tí kankan bá ṣẹlẹ̀ gan.
Ó ta góòlù, ń bo ni góòlù wá wà?
Ọmọ yẹn gan ti
Ó ta góòlù yìí, ń bo ni góòlù wá wà? Ṣé góòlù ní ẹsẹ̀ tó lọ sọ́lìdè ni?
Góòlù ti rìn lọ.
Ṣé góòlù ní ẹsẹ̀ tó lọ sọ́lìdè?
Ẹ ṣe mọ̀ pé wọ́n ní spirit ní gold.
Ẹ ó wá lọ sílé Ifẹ̀.
Bóyá ó ti.
Because mo ṣàmọ̀ pé Ilé Ifẹ̀ náà ti ń wa góòlù.
Àbí o.
Àbí Ilé Ifẹ̀ kan náà ti ń wa góòlù?
Gold wà fẹ́.
Ilé Ifẹ̀
Góòlù wà ń fẹ̀.
Gold wà fẹ́, correct.
Ojú kòkòrò ọmọ yẹn ló ń pa lọ. Ojú kòkòrò ẹ̀ ló ń pa lọ.
Ojú kòkòrò ni o.
Ẹ bá rí gbogbo ojú kòkòrò ni.
Fake life dẹ̀ ti pọ̀ jù, fake life.
Exactly.
Fake life ní gbogbo eléyìí. Fake life lásán lásán ní gbogbo eléyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá pa tap, ẹ bá pa tap. Good morning.
Ó tún pa oh, and is even lying with her full chest. She's lying with her full chest.
With her full chest.
Sọ pé òun ò purọ́.
Kẹ́ imagine ṣayọ ṣe yìí man.
Ó dẹ̀ tó sọ pé òun ò purọ́.
Yeah, it's so sad. How can somebody borrow you something like that, something as big as that? Fẹ́ dá padà ní. Ó lè ní it's
Ọ̀rọ̀ ara ọ̀sẹ̀ máa gbé àṣẹ, ara ọ̀sẹ̀ máa gbé gold ní gold. A wo fídíò kan tó jáde tó ti ṣe tẹ́lẹ̀ tó ní, "I'm not lying, mi ò ń yá gold." Mi ò ṣé fídíò yẹn ṣe ṣe ni.
Good morning.
Good morning.
Ṣe náà, ó ti ṣe tẹ́lẹ̀ táwọn yẹn ti pariwo lórí pé kó gbé gold wọn lẹ̀. Ó ní gbogbo jewelry òun gan, òun gan òkè ń ràn kẹ́ ẹ̀ mọ́ ẹ̀, òun kàn mọ́ ń bá wọn fi polówó ni. Òun ní jewelry tó ṣóṣẹ̀ ṣe fídíò, ó pẹ́ tó ti wà lẹ́nu kínní, but àwọn èèyàn wọn ò já pé ká má help lady, ká má fún ní nǹkan mọ́. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, òun ló ṣẹ̀ wá tó ṣẹ̀ wáyé, gbogbo everybody tó hàn. Ó pẹ́ tí lady yìí ti wà lẹ́nu kínní yìí o, ó pẹ́ gan-an.
Ẹ rí pé you can't just see that she wore a dark shade. She can't even face the camera. She can't, not even the camera. That's to tell you. You see that's a body language. Òyìnbó, once you can't look into people's face, you are lying. People's eyes. You can't even look into the camera.
Correct.
That tells you a lot. Everything coming out of her mouth was lie. Why would she be wearing a dark shade? It tells you a lot. Àwọn people are just very funny and alọ́nilọ́wọ́ gbà ló máa ń pẹ̀lú àwọn èèyàn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Alọ́ ni wọ́n lọ́wọ́ gbà ní kọ̀kọ́. Fake life ti bà ayé wọn jẹ́. Fake life ni.
Exactly.
Fake life ni.
Ó fẹ́ kọ́ mọ̀ wípé owó yẹn wà, òun lówó lọ́wọ́.
Ẹ nà ó.
Wà lọ́wọ́ mi.
Nǹkan tó fẹ́ ṣe nìyẹn nà ó. Fake life ni. Tó ó terrible gan. Báwo ló ṣe máa lọ díndín ìyàwó níyàwó, wà lọ yá nǹkan lọ́wọ́ ẹni ẹlẹ́ni, wà á dẹ̀ sọ pé ó sọnù, wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ pé kó o ṣàlàyé bí góòlù ṣe rìn. Báwo ni góòlù ṣe máa ń rìn? Ṣé góòlù máa ń catwalk ni?
Òun mẹ́lẹ̀ ni, òun ṣe kinní kan ni, from one lie to another lie.
Bẹ́ẹ̀ni.
Bring it.
Tẹ́ bá
That is bringing it.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Sọ pé lọ sọ fún wọn ní no, a máa rí kinní yìí sẹ̀, máa ti pè wọ́n, máa ní òkè kọ́ báyìí ti
Tẹ́ bá máa rí ẹ ti rí láti July náà.
Ẹ bá mi gbà náà.
Last year ẹ ti rí.
December ló ṣẹ̀ sọnù, kó ṣe July.
Ẹ bọ̀ July ló ti yà.
Ẹ ló wà lọ́wọ́ mi, mo fẹ́ fi lọ ṣe photoshoot ni.
Ó fẹ́ lọ fi Ah.
Wọ́n mọ̀ pé
Ṣe gbọ́ nǹkan tí wèrè yìí ń sọ? Ó lóun fẹ́ lọ fi ṣe photoshoot, fi góòlù onígóòlù ṣe photoshoot. Àwọn èèyàn kéèyàn wà o.
Èèyàn kéèyàn wà o.
The annoying thing, the way she's not even, her attitude is even over annoying. Even if that lady wants to leave the gold, there's no way we'll let that gold go with this attitude. The attitude is is oh stink.
At all. At all.
Attitude is stink. It's thinking to someone, even looking at the way she's talking.
Ṣèyí máa ṣe ló yẹ pc ni ohun yín lọ far away, kí ló dé? Ṣe ló yẹ pc?
Yeah. No, mo wà ní mọ́tò is the Bluetooth motor ni.
All right.
That's what I use.
All right.
Mo ṣe park on.
Ó wà lọ́wọ́ mi di July, di December, wọ́n mọ̀.
Ẹ máa gbọ́ bóyá ń sọ̀rọ̀.
Ìkàlẹ̀ tó bá gbé gold yẹn o.
Ìkà ni.
Mo lè sọ fún wọn, mo ní.
Ká ló ti mọ̀ ní ìgbà tó ti yá ní July yẹn, o ò bá ti dá padà lẹ́sẹ̀kẹsẹ̀.
No, òun náà ni mo ti ṣe mistake, mo lè ti sọ.
Ibi tó ṣe mistake nìyẹn.
Máa mo ti sọ ní gbangba, mo ti sọ ní kinní, mo ṣe live chat, mo bẹ̀bẹ̀. Ó ti di okay. Kí ni way forward? Wọ́n bá ti gba 7,000 ní ìjẹta. Wọ́n bá ti gba 7,000 ní ìjẹta.
Ó sọ bẹ́ẹ̀.
Ẹni tó fẹ́ fún mi 7,000, kó ṣe kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́, balance mi ni ló lóun ò fún mi mọ́ pé kí gbàgbé business tí mò ń ṣe. Balance mi.
O ò dẹ̀ mẹ́ tó lè yẹ ní owó yẹn kó tiẹ̀ fi mú, torí tèmi fi ń sọ pé kò tọ́ sí ẹni tó ń pẹ̀lú lè, torí pé o lè lòun náà tó yẹ yí wà tí ẹni ọládẹjọ ní problem, ẹ̀yin ló yẹ kẹjọ sọ̀bẹ̀ láàrin ara yín.
Bẹ́ẹ̀ni.
Because ẹ close kan tẹ́lẹ̀, ó yẹ àwọn ló yẹ kó pa àǹtí mi o.
Nǹkan tí mo sọ náà nìyẹn, kò kí ń ṣe jewelry yìí. Mi ò jẹ́ sọ pé mi ò ní mi sọ pé ó máa lọ lófo bẹ́ẹ̀.
Ó ti lọ, jẹ́ ká gbàgbé, ó ti lọ.
Social media mà.
Ó ti lọ láti December, ó ti lọ. Ẹni tó bá ní wá tó gan ti tà.
Ẹ ṣe ń gbọ́ mà, kò kọ́ gbogbo yín. Ẹni tí mo bá lẹ́jọ́, mo ti bẹ̀ẹ́, mi ò lágídí fún. Mi ò lè ṣebi fún wọn màá, mi ò fọlọ́run ṣeré, mi lè da Ọlọ́run, mi lè dà wọ́n. Tí bá
Olórí burúkú ni gẹ́ẹ̀, original ni gẹ́ẹ̀. Ah, ọ̀gbágbá fún ìgbàgbà lélẹ̀.
Criminal.
Criminal ni o, ó gùdù bàyẹ́ bàjẹ́.
Wàláì.
Igun gan mo lè fẹ́ lọ sùn aago 1 pé tó bá tún dọ̀la àtún continue. She has left another message. That's the person that dropped voice note the other time. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ mi lọ
So I did reach out to her about me selling.
Ẹ mò ń gbọ́ ẹ pagbo. Kí ni wọ́n wá conclude sí báyìí? Kí ni conclusion wọn báyìí? Ṣé ó wà pé wọ́n sì ń wá góòlù ni, àbọ̀ náà máa sanwó góòlù ni?
Ẹni tó ní gold ló máa gba gold lọ́wọ́ ẹ̀. But she has not come up, she has not come up with how she's going to return the gold or pay for it.
Ìyẹn yarí palẹ̀.
She has not said anything. She's just dancing around. She just kept dancing around the whole case. Let me not lie to you. She does not want to return that gold.
No.
And she
Ṣẹ́rí 7,000 tó sọ pé fẹ́ san yẹn gan pàápàá irọ́ ni.
She's lying now. Tó bá fẹ́ sanwó wa sanwó yẹn immediately. You will not even wait for all these things to be like this.
Ẹ káàsán, olórí ẹbí. Ẹ káàsán, gbogbo panelist.
Báwo ni onílé?
Dáadáa ní sà.
Wọ́n ti ń béèrè ẹ látàárọ̀.
Ẹ má bínú, mo wà ń bedroom ni. Mo ń gbọ́bọ̀ bedroom mo wà. Our Majesty, ṣé nìkan ni birthday yín ni?
Ah! Oh my God.
Our Majesty.
Onini, Onini, you don't need to ask.
Ah, happy birthday, sir.
Ah, ikú gbàgbé ẹ, àrùn gbàgbé ẹ, ò ní ikú ò ní sọmọ mọ́ ẹ lọ́wọ́ lágbára Ọlọ́run. Ọdún yìí àjọ̀dún ayọ̀ fún ẹ. Happy birthday to you.
Thank you very much.
Ah, ẹ já celebrate, ẹ já celebrate ẹ.
Please, so everybody, ẹ bá wa celebrate Our Majesty.
Ah, One of my fans, àwọn fans mi nìyẹn.
One of us. One of olórí ẹbí fans. So ẹ jọ̀ọ́, ẹ bá wa celebrate wọn.
That's my fans.
Happy birthday, sir.
Happy birthday to you.
Ah, nǹkan náà àwọn gbòógì nínú àwọn fans mi ni.
Ẹ ṣé gidi gan.
Ó ṣe gan o.
Tó ṣe ní ìdòmọ̀ àtúnṣe mí o.
Ẹ̀mí àṣẹ púpọ̀ ọdún láyé.
Ṣàṣemọ́ lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmísà, àmísà.
Iná ńlá ńlá ńlá.
Àmísà. Ẹ bá mi ṣe happy birthday to Majesty o.
Happy birthday to you. I'm a Majesty.
Long life and
Orin wo ló like jù? Ọmọ ìlú wo ni ẹ ná?
I'm from Delta State.
Ah! Ah, wọ̀nyí ẹ. Wọ̀nyí ẹ.
Ó ní wọ́n yí ẹ̀rọ ìwúlá láti.
Mo ń sọ Delta, ṣé Benin kọ́ ni Delta ni?
Ẹjọ́ nìyẹn, Delta yàtọ̀ sẹ́dọ̀.
Ok.
Ní Benin.
So tẹ kí n ṣe Yorùbá?
Irọ́, mi ṣe Yorùbá.
Honestly, èmi gan mọ̀.
Ló wá like mi tó tó yẹn.
Wow. Ah, God bless.
Ah.
Èmi náà ṣe Yorùbá.
Kò ń ṣe nípa tribe láti.
Nípa Bẹ́ẹ̀ni, kí wọ́n á ní kí àwọn ará Kútọ́nù ṣe, àwọn ará Kútọ́nù lè kún torí ọ̀rọ̀ mi.
Ṣe Yorùbá náà.
Yes. Èèyàn ni wá, ẹlẹ́ran ara.
Bẹ́ẹ̀ni.
First thing, you have to love yourself.
Ah, ẹ bá mi fi gift celebrate ẹ jẹ́ kó mọ̀ náwó náwó lòun náà o. Náwó náwó lẹni tá à ń sọ yìí o. Ah, náwó náwó ni o. Ó ná owó, ẹ bá ń fi gift celebrate ẹ. Ẹ bá ń gift ẹ, ẹ bá ń gift ẹ. Náwó náwó lòun náà. Gift tó yẹ kẹ́ fún mi lónìí, ẹ bá ń.
Ẹ bá wa celebrate. Ẹ bá wa celebrate Our Majesty. Ẹ jọ̀ọ́, he is one of us tó ń support wa.
Bá wa fi wọ́n sí big screen.
Thank you jàre, ẹ pagbo. Thank you.
Ẹ pàgbó, thank you, sir.
Ẹ pàgbó yín ká ló wà ní Emperor. Ẹ ká sọ.
Mo ti ṣe ngbà most àwọn èèyàn lè pẹ́ pagbo. Ìwé ọmọ Yorùbá ní gan ọmọ pagbo pè mọ́ nípa mi.
Thank you, Kid Boss, for that gift. Thank you, everybody, for that gift on the.
Bá dẹ̀ padà sí Facebook, màmá lẹ pa gbómi dájú.
Àbí.
Èmi àpẹ ẹ pa bọ̀ ìgbà ní.
Ẹ pa bọ̀ ẹ́.
Bọ́ì. Ọmọ Yorùbá.
Orin wo ló like jọ? Ẹ bá mi celebrate.
Orin ìbílẹ̀ ni o, orin Sunny Adé.
Ẹ wo, ẹ jẹ́ fún yín ní track. Uncle àti mi mọ ẹni tó kọ, ó kọ You are the son of this
Sunny Adé náà, Ebenezer Obey nìyẹn.
Orin ẹ̀pá gbé nìyẹn o, orin ẹ̀pá gbé.
Bẹ́ẹ̀ni.
Ebenezer Obey. Ẹ bá mi celebrate, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ bá ń fi gift celebrate ẹ. Happy birthday to you. Ẹ bá ń fi gift celebrate ẹ. Kid Boss, Kid Boss, ṣe borí tó ń sọ lélẹ̀.
Yes.
Ee, ó yá pẹ́pẹ́ di gẹ́gẹ́gẹ́ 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 kéké kéké gẹ́gẹ́gẹ́ gbà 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 gbà. Lẹ́ni lẹ́ni happy return. Happy birthday to you. See the news.
Thank you. Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ̀ọ́. Ẹ bá celebrate ẹ.
Èyí àgbà yẹn.
Tọ́ ẹ bá celebrate, ẹ bá celebrate ẹ lọ. Mo dúpẹ́, mo dúpẹ́ Oguns ṣẹwà, mo dúpẹ́. Ẹ bá ń gift ẹ, ẹ bá fi gift ẹ jọ. Ẹ jọ, ẹ bá gift ẹ, bá gift ẹ. Ó ti fẹ́ lọ, ó ti fẹ́ lọ, ó ti fẹ́ lọ. Ó ti fẹ́ lọ 1,000, 1,000 gift. Gbẹgbẹgbẹ. Gbà. Ẹ bá gift, ẹ bá gift, ẹ bá gift ẹ. Ẹ bá increase the gift, ẹ bá increase ẹ. Ìjọba mi celebrate ẹ, ó ṣe pàtàkì, ẹ jọ̀ọ́. Àṣeṣe tún ṣe. To you.